Ẹ kú jòkó, ẹ̀yin èèyàn mi. Mo ti ṣe fídíò kan lánàá lórí bí wọ́n ṣe ń pààyàn bí ẹni pẹran ní Ọ̀ṣun State towards the time of election tá a fẹ́ ṣe, election tá a fẹ́ ṣe níjọ́ Sátidé tí ń bọ̀ yìí. Òní ní Wednesday, àbí òní Wednesday, election tá a ṣe níjọ́ Saturday. Bọ́ mo ti wá parí ẹ̀, kí nǹkan release ẹ̀ ló kù. Bọ́ mo wá padà rí fídíò kan tí mo fẹ́ jó mọ́, òun ni mo fẹ́ fi ṣe ìbẹ̀rẹ̀ fídíò tí mo ṣe lánàá yẹn báyìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi listen kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ torí Ọlọ́run.
Two part two yìí, irú ayé wo nìyẹn? Wọn tí a bá tún gbúrò Accord kankan nílé sàmbí. Ìbò tá a máa dì í, ìbò ilé ẹ record mi o, kẹlẹ sọ sí níbi. Ìgbà tá a sọ, a ní fìlà burúkú dáńdé, fìlà yellow, fìlà jaundice ni fìlà ẹranko, ẹranko ló pààyàn.
Bẹ́ẹ̀ni.
Èló ló ti rí tí APC pa? Abẹ́yẹn yín kọ́ ní gbogbo àwọn tó ń pa yìí. So àti dé àti wá sọ fún yín títí dọjọ́ ìbò tí a bá rí wọn pípa ni o. Àwa ò lè máa wò.
Ifá ti sọ̀rọ̀.
So fún kábíyèsí, ó bá a pe gbogbo àwọn tó ń kígbe wá bí APC.
Ẹ̀yin èèyàn, torí tọlọ́hun, torí tọlọ́hun, ṣé èèyàn lélẹ́yìí àbó lórí burúkú? Ṣé èèyàn ní ká fi ẹni yìí pè ní àbí bandit? Gbogbo yín lẹ rántí wẹ́ẹ̀tì ètò wáyé nílẹ̀ Yorùbá ń jọ sí àwọn olórí burúkú, àwọn ìrankíran, ìrankíran ni bàbá tó sọ̀rọ̀ yìí, ìran àwọn ìrankíran tó dálẹ̀ láàrin ọmọ Yorùbá lélẹ́yìí. Ó ní àti dé, àwa sọ fún yín, àwa paláṣẹ fún yín kẹ́ ẹ máa pa àwọn èèyàn. Ah, odidi senator of Federal Republic of Nigeria, a serving senator, kì í ṣe old, kì í ṣe former senator o, serving senator, ó dẹ̀ jáde, ó dẹ̀ lè sọrú ọ̀rọ̀ yìí láàrin ilẹ̀ Yorùbá, yóò sì mú jẹ, yóò mú jẹ. Wàláì, tó bá mú jẹ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó lose interest lórí ọ̀rọ̀ APC. Tí bàbá yìí, tẹ́ ẹ bá jẹ́ kí bàbá yìí di ọjọ́ ìdìbò nínú ilé rẹ̀, ah, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ok, lórí fídíò tẹ́ kúkú gbọ́nsìn lẹ́yìn eléyìí, mo kàn fẹ́ ya eléyìí kí n fi join rẹ̀ nítorí pé láfítà tí mo ti ṣe fídíò yín tán látànà, fídíò tí mo fẹ́ jù fún Ọ̀ṣun tí mo ti ṣe tán látànà ni mo tó rí fídíò eléyìí tí bàbá yìí ṣe yìí. Ẹ dákun, sá lálùbáríkà ní bàbá yìí? Ẹ dákun, sẹ́ni tó yẹ ká máa bá gbélé eléyìí? Ẹ dákun, kí ni yàtọ̀ láàrin eléyìí àti àwọn tá à ń wá káàkiri inú igbó tí wọ́n ń pa wá lọ́mọ, tí wọ́n ń pa wá láya, tí wọ́n ń pa wá ń bàbá? Kí a serving senator, Federal Republic of Nigeria, kọ́dẹ̀ jáde kó ní kí wọ́n máa pa àwọn èèyàn kan. Commissioner of Police, Inspector General of Police, ayé tiyín la gbọ́ eléyìí o. Ẹni tó ti ń pààyàn bọ̀ tó tún wá ní kí wọ́n máa pa wọ́n lọ, ó dẹ̀ sọ, ẹ̀yin náà ó dẹ̀ rí báyìí títí di àsìkò tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ó sì wà nù ilé. Tó bá jẹ́ àwa la sọ̀sọ́kúsọ bẹ́ẹ̀, ẹ ti máa lé wa káàkiri látànà láti jẹta, ẹ tiẹ̀ ti gbé wa ni, kò sí ọgbọ́n tá a lè dá sí. So gbogbo iṣẹ́ tí mo wá rán sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú fídíò tí mo ti ṣe látànà, tí mo fẹ́ fi eléyìí kún, tí mo fi eléyìí kún wájú ẹ̀, ẹ gbọ́ àwọn nǹkan tí mo sọ. Bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ má jẹ́ káwọn eléyìí ó kó bá yín o.
Àwọn eléyìí ó kó bá yín ni o. Ẹ̀yin senator, tẹ́yin náà bá gbọ́ irú eléyìí tí ẹ suspend ẹni yìí kúrò ní senate, a jẹ́ pé bákan náà bákan náà ni a jẹ́ pé ẹ̀yin gbogbo APC tó wà ní senate, a jẹ́ pé ìmọ̀ gbogbo yín nìyẹn, torí pé mo mọ̀ pé ẹ̀ ní sọ nǹkan kan torí pé ó ti jára yín. Tó bá wù yẹn sọ, tó bá wù yẹn má sọ. Ṣùgbọ́n Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin lé níbi tẹ́ ń lọ. Eléyìí lásán ó lè ṣènà kẹ́ ó lè dènà, ó lè dínà kẹ́ ẹ má débi tẹ́ ń lọ yẹn. Eléyìí lásán, ọ̀rọ̀ yìí nìkan, tí kò bá sí ìjìyà tó tọ́. Ah, ọ̀dà, èmi ti sọ tèmi o. Mo pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo pe Inspector General of Police, mo pe gbogbo àwọn lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá, mo pè yín sí àkíyèsí kínní yìí o. Ẹni tó bá wẹjú ńlẹ̀rú ń bà o. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ tẹ́ ẹ bá jẹ́ kí màá yìí ó ṣe kó wà ní ilé títí ọjọ́ election. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀, ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀. Kódà bí nǹkan kẹ́kọ̀ọ́ tí ò wá ṣẹlẹ̀ mọ́, ẹ rí bí ó ṣe, ẹ rí setback tó fún APC. Àfi kó wà lẹ́wọ̀n kí wọ́n fi máa dìbò yẹn lọ, kí lè wà lẹ́wọ̀n kí wọ́n fi máa dìbò yẹn lọ. Nítorí tọ́ nìyẹn, mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run Lédùmarè á wà pẹ̀lú wa.
Ó tún ti yá o, ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro, àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Killings in Osun and still counting. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ṣòfò lọ́sùn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ má bínú pé mi ò tiẹ̀ kí yín ẹ kú ilé ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ṣẹ́rí ní tó bá wù ní pọ̀ lọ́rọ̀ ẹnu, ní pọ̀ lọ́rọ̀ ẹni, ó ti fẹ́ sú wa báyìí, torí àwa mọ n tó mú àwọn láburú wá fèsì ilẹ̀ Yorùbá, kò yé wa mọ́. Ṣe rí, kí n tó máa sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ tí mo kọ́kọ́ fẹ́ sọ yìí ní kìmí gan. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ ń tàsìkò yín ni. Àti rí àwọn tí wọ́n jí gbé, táwọn bandits jí gbé kẹ́ ẹ tó débẹ̀, tó jẹ́ pé àsìkò yín ni ẹ release wọn. Àti láwọn tí wọ́n gbé lẹ́yìn ìgbà tẹ́ ẹ dé, tó jẹ́ pé ẹ sì rí wọn náà gbà sílẹ̀. Ìsó kínkín, ẹ má fi ìbàdí jẹ́. Ọmọ Ọ̀ṣun ni yín, Ọ̀ṣun Lagos ó ní gbogbo ayé ló mọ̀ yẹn. There is no doubt about that again. Now, kọ́ wá jẹ́ pé election tí wọ́n ó ṣe lọ́sùn, àwọn election tẹ́yìn máa kọ́kọ́ handle nígbèsí ayé yín as the president of this nation, ká mọ́ ti ṣe election state méjì mẹ́ta kí òkú ti pọ̀ tó báyìí. Bàbá, tá a bá fẹ́ ṣe general election nígbà ayé yín yìí ń kọ́, kí ni ó ṣẹlẹ̀? Ẹ dákun, kí ni ó ṣẹlẹ̀? Ẹ̀yin lẹ wà lórí ipò gẹ́gẹ́ bí head of state. Kí ló fẹ́ ṣẹlẹ̀ ní last election tí wọ́n ṣe lọ́sùn?
Ó dàbí roughly 2 million, mi mọ nọ́mbà yẹn lórí, but roughly 2 million làwọn register voter nígbà yẹn, one point something. Ẹ wo iye ọlọ́pàá tẹ́ ẹ lò. Mi ìfẹ́ máa quote figure, mi ìfẹ́ ṣe mistake, torí máa sọ tó bá ní ẹyọ kan gbígbà tí mi ò ṣe finding mi ni mi ì dẹ̀ kó gbogbo yẹn sórí. Ní àsìkò yìí, ẹ wá fẹ́ ṣe election, 2 million plus, 2 million plus voters, 7,000, complete 7,000 ní àwọn ọlọ́pàá tẹ́ ẹ fẹ́ lò sí fi dín sí iye tẹ́ ẹ lò nígbà 1,000 plus voters. Is that not a failure first? Failure àkọ́kọ́ nìyẹn, pé ní bí èrò yẹn ṣe ń pọ̀ sí ní security ń decrease sí. Bàbá, kò bójúmu. Àwa ò ní sọ dáadáa tẹ́ ẹ bá ṣe ká wá panudé tó bá kan àìdáa. Èyí tí mo ti ń dúpẹ́ lọ́wọ́ yín tẹ́lẹ̀ ni pé mo ti ń gbọ́ oríṣiríṣi pé ẹ ti sọ pé ẹ ní ran anybody lọ́wọ́ lórí ìbò Ọ̀ṣun o, kálukú ó lọ ṣiṣẹ́ rẹ̀ ní o. Mo ti gbọ́ yẹn tó bí ẹnu èèyàn méjì mẹ́ta, but kí ló wá sọ pé kì í ṣe òṣèlú ni ọ̀rọ̀ yẹn jẹ́ báyìí? Kí ló sọ pé kì í ṣe òṣèlú ló jẹ́ tó bá ṣe pé bẹ́ẹ̀ la gbọ́ tá a dẹ̀ rí nǹkan kan towards it? Ẹ wo iye èèyàn tó ti kú. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó kú yìí, àwọn court pọ̀ nínú àwọn tí wọ́n gba ẹ̀mí wọn, ṣùgbọ́n cult yẹn ò ṣẹ̀ṣẹ̀ dé Ọ̀ṣun náà. Àwọn olóṣèlú ń lò wọ́n láàrin ara wọn ni. Ah, there's no doubt about that. Kì í dẹ̀ ṣẹgbẹ́ olóṣèlú kan, pàápàá jùlọ ẹgbẹ́ olóṣèlú méjì tó léwájú, tí ẹgbẹ́ olóṣèlú tí present governor wà ńbẹ̀ àti ẹgbẹ́ olóṣèlú APC. Bá bírú wa bá belong sí a particular political party, tá a bá lè sọ òtítọ́ mọ́, àjẹpórí wa ti burú nìyẹn. Ẹ̀ ń wojú olóṣèlú kan kí n tó jẹun. Ọwọ́ ń táwọn ará diaspora àtàwọn kọ̀ọ̀kan ní Nàìjíríà ń ṣe fún mi is enough. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí ò bá tún sí, mo tún máa ń béèrè lọ́wọ́ wọn, á dẹ̀ fún mi. Wàláì, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I am contented. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó di ìbò state mélòó, ìbò state mélòó báyìí la lè sọ wípé ẹ ti conduct fúnra ara yín nínú 36 states, including Abuja? Ìbò mélòó la fẹ́ sọ pé ẹ ti handle dáadáa? Sátidé tí ó bá dẹ̀ dáa, ọjọ́ Friday láti mọ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ má jẹ́ káwọn eléyìí ó wá padà bà yín lórúkọ jẹ́. Ẹ free wọn. Lẹ́yìn kẹ́ ẹ free wọn, ẹ monitor wọn. Mo rí pé àbúrò mi Davido, ọ̀rọ̀ yẹn ká lára débi pé gbogbo àwọn tó feel wípé wọ́n lè bá wa mójútó election yẹn ní pé ẹyọ ẹnìkan ni ò tẹ́mi lọ́rùn àwọn tó pè. Ẹyọ ẹnìkan tí ò tẹ́mi lọ́rùn ní Trump. Trump ti di, ó ti so yanganmọ́dì, ó ti di aláwàdà adìẹ. Èyí tó ń bá yí ń tiẹ̀ sì pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí gbogbo ayé ti make jest of him. So ṣé tá a bá selection tí nǹkan kan bá ṣẹlẹ̀ pé ṣé Trump ó wà jagun, yóò wá jà wá lógun ni? Ṣé Trump máa jà wá lógun ni? So àwọn tí wọ́n wà nílẹ̀ yìí gangan làbá fẹjọ́ sùn. Inú mi dẹ̀ dùn pé Ọ̀ṣun ni olórí ọba ti wá. Olórí ọba nílẹ̀ Yorùbá, Ọ̀ṣun ló ti wá, láti Ilé Ifẹ̀. Mo dẹ̀ máa ń rí yín bí ẹni tó neutral, ṣùgbọ́n mo gbà pé kò sí ọba tí ò ní political party tó ń support, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó ní láárí, àwọn ọba tó gidi, Àwọn ọba tó ní láárí, àwọn ọba tí àwọn alálẹ̀ ọmọ bá wa tọ́ sọ́nà, wọn kì í gbé léjú. Wọ́n wà pé gbogbo ẹni tó bá ń contest in state yẹn, ọmọ àwọn ni. Kì í ṣe state yẹn nìkan, gbogbo ọmọ Yorùbá tó bá ń contest election, ọmọ wọn ni. So, orí burúkú sì ni kí màjèsín ó tójú òbí rọ̀rùn. Orí burúkú yẹn ti ń wáyé díẹ̀díẹ̀ báyìí. Ẹ wo ìtí ẹ ti pa lọ́sùn àti selection o. Ẹ̀mí mélòó la wàá mọ̀ tó fẹ́ sùn jó election gangan? Àwa wíta ìwí, ẹ tún lọ kó àwọn security tí ò tó, tó fi 7,000 dín ní ti èyí tẹ́ ẹ kó wá ní election tó lọ. 7,000 ló fi dín. Ẹ wo iye tí iye polling booth tí 7,000 ọlọ́pàá lè mount. Ká tó wá wò pé kì í ṣe iye tí wọ́n fún wọn gbà yẹn, almost times two iye tí wọ́n fún wọn gbà yẹn ló yẹ kí wọ́n vote lọ sí Ọ̀ṣun lẹ́nu. Ẹjọ́ ìṣètẹ́ni ká mọ̀mọ́ dá. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ ní ìdí láti wà neutral gan lórí election yìí, otherwise kọ́mọ̀ kó bá ọjọ́ iwájú tiyín. Èmi wà nínú àwọn tí ó pariwo. Tí n bá rí ọwọ́ yín nínú election, wàláì máa pariwo. Kó nǹkan lè dáa lèmi sọ. Mi ò mi kì í gbè sẹ́yìn ẹnìkan lórí kí nǹkan bàjẹ́. Mi ì ní gbè sẹ́yìn anybody lórí kí nǹkan bàjẹ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí ìbò Ọ̀ṣun kò bá wà credible, ẹ̀yin ni. Nobody, ẹ̀yin ni. Tágbára yín ò bá lè ka láti conduct election state ẹyọ kan, bàtà fẹ́ conduct gbogbo election state yòókù nǹkan tó jẹ́ pé ẹ̀ẹ̀kan náà la máa ṣe, kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ fi bá wa sọ̀rọ̀ tá a fi mọ̀ pé yes, ẹ agbára yín ka? Ẹ wo oríṣiríṣi táwọn èèyàn ti ń sọ fún yín, táwọn ọ̀tá, àwọn opponent yín, ẹ wo oríṣiríṣi nǹkan tí wọ́n ń sọ. Ẹ wo oríṣi, bó tilẹ̀ jẹ́ pé nǹkan yẹn àwa ò lè wà convince pẹ̀lú nǹkan ń jáde lẹ́nu wọn, torí àmọ́ gudugudu méje yàyà mẹ́fà tẹ̀ ń ṣe. Ṣùgbọ́n eléyìí, tẹ́ ẹ bá ti fail ẹ̀, ẹ ti fail every other thing. Mo fi Ọlọ́run Elédùmarè búra, tẹ́ ẹ bá ti lè fail the conduct of Ọ̀ṣun State election, bàbá, ẹ ti fail, ẹ ti fail. À ń bọ̀, ọmọ yín ni Adeleke, ọmọ yín ni. Bí ẹ ṣe wá ní jẹ́ kí wọ́n fi ọmọ kan rob ọmọ kan, ìyẹn kù sọ́wọ́ yín. Ọwọ́ Ọlọ́run kọ́ ló kù sí, ọwọ́ yín ni. Ìgbà téyìn bá make effort lórí kọ́mọ̀rí bẹ́ẹ̀, lọ́lọ́run máa wá ràn yín lọ́wọ́. Ọlọ́run kì í sọ̀kalẹ̀ láti wá ràn yàn lọ́wọ́, yìí máa ń fi ìbùkún fún iṣẹ́ téèyàn bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni. Tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ni mo sọ yẹn. Ẹ̀yin èèyàn, ẹ̀rù Ọ̀ṣun ń bà mí o, ẹ̀rù Ọ̀ṣun ń bà mí. This time around, kí ni ìbò Ọ̀ṣun ṣe máa jẹ́ do or die? Sáwúsá wà nú àwọn tó ń contest election ni? Sọmọ Ìgbò wà nú àwọn tó ń contest election ni? Ká tiẹ̀ gbọ́ pé òkè àárín inú àwọn part of Hausa àti part of Igbo tó ń gbèlú wa yẹn, tí àwọn náà pẹ̀lú bá wọn tẹ̀ka. Ṣùgbọ́n ṣé ìbò yẹn tó ń wáyé láàrin ọmọ Haúsá àtọmọ Yorùbá ni, àbí ọmọ Fúlàní àtọmọ Yorùbá, àbí ọmọ Ìgbò àti Yorùbá? Purely ọmọ Yorùbá. Shame on us tá a bá rí nǹkan kan ṣe sí. Tí ẹnìkankan bá tó kú lọ́sùn, tí ẹnìkankan bá tó kú lọ́sùn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ó ṣe shame on you o, pẹ̀lú gbogbo tẹ́ ẹ ti ṣe dáadáa dáadáa dáa yìí. Ní tó lè bàjẹ́ lélẹ́yìí, àfi kẹ́ ẹ yá play fatherly role lẹ́yìn àwọn ọmọ yín méjèèjì, otherwise nǹkan bàjẹ́ o, nǹkan bàjẹ́ o. Davido, I can feel you, I can feel you. After all, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn méjèèjì ni wọ́n ń pariwo pé Ẹ̀yin làwọn ó tẹ̀lé ní 2027. Ẹ̀yin làwọn méjèèjì ń pariwo. A rí àwọn tí wọ́n ń campaign fún president, governor pẹ̀lú fìlà yín lórí. Ṣé kò tí ìyẹn ò tí yẹ kó wà convincing tó? Wọn ò tí convince wa tó lórí ìyẹn. Èmi ò gbà pé àwọn kan ń ṣe, èmi ò gbà pé àwọn kan ni wọ́n ń ṣe tọ́ọ̀gì. Tágbára Síwájú Bọ́lá Ahmed Tinubu tí ò bá ká state kan, kí ni wọ́n wá wà lórí ìjọba fún lórí 36 states pẹ̀lú Àbújá 37? Kí lẹ wá wà lórí ìjọba fún tágbára yín ò bá lè ká àti conduct election one state, tágbára yín ò bá lè ká káwọn olóṣèlú ọmọ para wọn mọ́ lọ́sùn state? Kí lẹ wà ń bẹ̀ fún? Ó jẹ́ pé ó mì pé infrastructure lásán lẹ wà ń bẹ̀ fún, ìláìfò àwọn èèyàn kò ní mínì sí yín nìyẹn. Ẹ̀yin náà bímọ, ẹníyàwó, ẹní mọ̀lẹ́bí. A dẹ̀ mọ̀ pé àwọn tí ó máa sọ mọ̀lẹ́bí tí yín ó pọ̀. Ṣé ó wá yẹ kẹ́ ẹ wo àwọn mọ̀lẹ́bí onímọ̀lẹ́bí ràn bí ẹ bá tiẹ̀ ń ṣe dáadáa náà, tá a tún pé ẹ tún ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ, kọ́ mọ́ bá wọn láyé mọ́? Ṣé is that what we bargain for? Pé kí dáadáa yẹn tẹ́ ẹ tún fẹ́ ṣe tó kù tẹ́ ẹ fẹ́ ṣe yẹn kọ́ mọ́ bá wọn kan láyé mọ́? Àwọn tán ti lọ ń sìn, èló níjọba yín ọmọ fún wọn every month? Èló ní ìjọba Ọ̀ṣun State ọmọ fún àwọn mọ̀lẹ́bí wọn every state every month? Àwọn tán ti lọ tó jẹ́ pé àwọn ní breadwinner family yẹn, wọ́n ti lọ náà nìyẹn, wọ́n bú sílùú lọ, wọ́n dẹ̀ bú sílùú lọ náà nìyẹn. But why ilẹ̀ Yorùbá? Why here? Tó bá wá yá, a máa gbéra wa gẹ̀gẹ̀, a máa sakọ òsì páwa la gbọ́n jù, àwa la ń bẹ́ńbẹ́ jù, àwa la kàwé jù. Ṣé ìwé ẹ̀wọ̀n wa wúlò fún wa ni? Ìwé tá a bá kà tó bá wúlò fún wa, ó yẹ kí ìwé yẹn sọ fún wa wípé a gbọ́dọ̀ para wa. Ó yẹ kí ìwé yẹn sọ fún wa wípé ẹ̀mí ẹyọ ẹnìkan ó ju election lọ, ó ju gbogbo election tá a fẹ́. Ẹ̀mí a single person báyìí ó ju gbogbo election tí national general election wà tá a fẹ́ ṣe yẹn. Ẹ̀mí ẹyọ ẹnìkan jù lọ, torí èyí tá à ń dìbò fún, ẹ̀mí kọ̀ọ̀kan náà lẹ́ni ẹ̀ ní ẹ̀mí tó pé méjì. So kì í dẹ̀ sí pé àwọn tẹ́ ń pa yẹn, wọ́n ní extra ẹ̀mí, wọ́n ti pa wọ́n, àwọn wọ́n ti lọ nìyẹn, regardless of gbogbo preparation tán ṣe fún yín, gbogbo aré tán sá fún yín pé kẹ́ ẹ lè dépò yẹn, àwọn ti lọ́n tiwọn nìyẹn. Kò sí nǹkan tí ó kàn wọ́n mọ́. Àwọn tó ń bẹ nílé ayé mélòó la ti rántí ká tó wá sọ àwọn tí wọ́n ti kú? Ẹ̀rù Ọlọ́run bà mí o, ẹ̀rù Ọlọ́run bà mí pẹ̀lú tó ń lọ ní Ọ̀ṣun. Ẹ mọ̀ tó jẹ́rù Ọlọ́run bà mí. Governor tó wà lórí oyè ló ń sun ẹkún yẹn nítorí ọ̀rọ̀ yẹn. Ó ń sun ẹkún, he felt threatened. Bó lè jẹ́ pé lọ́nà méjèèjì náà ti ń para wọn, kì í ṣe one sided ikú kọ́ ní tá à ń sọ yìí, ọ̀nà méjèèjì ní ikú ti wáyé. Ṣùgbọ́n he doesn't feel comfortable nítorí pé ó nígbàgbọ́ wípé ẹgbẹ́ tiwọn ló wà federal, wọ́n dẹ̀ lè ṣe gbogbo nǹkan bá fẹ́ ṣe. Ẹ̀yin náà mọ̀ wá jẹ́ kí ayé rí yín rí i pé mo lè ṣe tí agbára mi bá ká, mo lè ṣe tó bá wù mí fún wọn. Tí ó wù yín, tí ó wù aráàlú ló yẹ kí ẹ ṣe, tí ó wù gbogbo aráàlú papọ̀. Tí ó dẹ̀ wù gbogbo aráàlú papọ̀ ni pé kẹ́ ẹ má fi síbì kankan. Aṣíwájú, ẹ má fi síbì kankan, ẹ má fi síbì kankan. Ẹni tó bá ṣe dáadáa tàbí ẹni tí ẹ bá wọn kò yóò ṣe dáadáa náà méjèèjì, ẹ jẹ́ wọn ó dìbò fún. Ẹ dẹ̀ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ ó wọlé, ẹ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ ó wọlé o. Ṣe rí ọ̀rọ̀ ìbò Ọ̀ṣun State yìí, test la fi ń ṣe o. Wàláì, test ni wọ́n fi ń ṣe fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gbogbo gómìnà Nàìjíríà ló ti padà sábẹ́ yín tán. So gbogbo agbára lẹ máa ní tẹ́ bá fẹ́ ṣe ntí ò dáa. So agbára yẹn náà làwọn èèyàn ó sì máa wò fún ọ̀rọ̀ Ọ̀ṣun báyìí. Èmi ò sọ pé ẹnìkan ló lè la ẹnìkan nínú tọ̀sùn yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ kí will àwọn èèyàn kó ṣiṣẹ́ lórí ìbò yẹn. Ẹni táwọn èèyàn fẹ́, ẹ jẹ́ kí àwọn èèyàn ó lè choose fúnra ara wọn. Ẹ rí pé yìí ni mò ń pariwo jù, torí pé Tó bá jẹ́ pé àwọn méjèèjì ń sìn ni wọn ò sí ní abẹ́ ẹgbẹ́ tó ń ṣèjọ àkóso lókè ẹni, tó bá tó wá jẹ́ pé àwọn méjèèjì kọ́ ni wọ́n relate pẹ̀lú president orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ báyìí, èjì méjèèjì ló bá ti àwọn ọmọ ẹgbẹ́ tí yín mu. So àwọn ọmọ ẹgbẹ́ yòókù ọmọ wa rí yín bí ẹni pé irú ayé wo làwọn wá yìí? Àbí só yẹ kí ẹnìkan ó regret pé mi ò sí inú ẹgbẹ́ kan ni? Tí Nàìjíríà bá dáa, sọ yẹ kẹ́yìn kan ó regret pé nítorí tí wọ́n ń ṣe fẹ́nìkan tí ò kan òun, tó lè jẹ́ pé gbogbo wa, gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ńlẹ̀ wà lórí ipò lé lórí. Ṣé máa fi ipò yẹn ṣègbè ni? Ìyìn tí ì rí yín bí ẹni tó ń ṣe bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ọjọ́ mélòó ní election yẹn kù, aṣíwájú? Tí ẹyọ ẹnìkan bá tún kú níbẹ̀ yẹn, tàbí tó bá jẹ́ pé iye ọlọ́pàá tẹ́ ẹ fún wọn níbẹ̀ yẹn nìyẹn, fúnra ara yín, ẹ̀yin fúnra ara yín lẹ fọwọ́ ara yín pé ogun tọ́lọ́ yẹ kẹ́ ẹ mọ̀ pàgbára yín ò lè ká wọn, agbára wọn ò lè ká election yẹn. Àwọn election tí àwọn voters tí ò tó báyìí lọ́dún yẹn, ẹ mọ iye tí ẹ kó sílẹ̀ ránṣẹ́ sọ́sùn. Síbẹ̀síbẹ̀ náà, àmọ́ tó ṣẹlẹ̀ náà, àbá àmọ́ tó ṣẹlẹ̀ ni. Now eléyìí tó wá dín àwọn yẹn kù, ṣé kí àwọn tó bá fẹ́ fa wàhálà tàbí àwọn tó bá fẹ́ yìnbọn àbá àwọn tó bá fẹ́ lẹ́gùn kán mọ̀ bá rẹ ni mú wọn, àbí kán lè escape? Tó túmọ̀ sí nìyẹn lójú gbogbo èèyàn, tó túmọ̀ sí nìyẹn. Therefore, ìjọba méjèèjì tó wà lórí ipò yẹn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ bíbí inú yín làwọn méjèèjì. Èèyàn kì í sì fọmọ kan kẹ́kan. Torí náà, èmi ń rọ̀ yín ni, ẹ má fọmọ kan kẹ́kan o. Ẹ jẹ́ ká yé orí ọwọ́ yín pé kan tó ń rọwọ́ yín, kan tó ń rí inú yín, inú mi máa rí o funfun nẹ́nẹ́. Ẹ jẹ́ kí inú yín funfun sí election tó fẹ́ wáyé lọ́sùn. Otherwise, ẹ má jẹ́ kó da òpó ti yín 2027 rú o. Ẹ má jẹ́ kó dàrú o. Kí ẹni tí wọ́n ní kó ṣe tó, tó lòun ò ṣe, kó má padà wá ṣe tó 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 tó. Ẹ̀yin náà ní ẹni tí yín wájú báyìí, tẹ tí gbogbo wa táwa ti fẹ́ para wa dè. Ṣùgbọ́n ẹ rántí pé ara àwọn èèyàn tí ó bínú tí election Ọ̀ṣun ọ̀bá lọ nírọ̀wọ́rọsẹ̀, ara àwọn èèyàn tí ó bínú náà làwọn tá a jọ ń káwọ́ òkè fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu or nobody. Ara wọn náà ni o. Bẹ́ẹ̀ bá sòjòrò fún ẹnìkan, ẹyọ ẹnìkan tá a sòjòrò fún yẹn, ó ní mọ̀lẹ́bí, ọlẹ́bí, ọlára, ọlẹ́gbọ̀n, ọlábùrò, ó ní mọ̀lẹ́bí ìyá, ó ní mọ̀lẹ́bí bàbá. Ẹ wá wòye èèyàn tá a ti, ẹ wo èèyàn tá a ti dájú yẹn. Tá a bá sòjòrò fẹ́ yọ ẹnìkan, ẹyọ ẹnìkan ni mo sọ o. Bóyá òkè ká ní councillor kan la sòjòrò fún. Ẹ wo èèyàn tá a ṣe, ẹ wo iye èèyàn tá a ṣe ẹlẹ́dàá wọn. Mo fẹ́ bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ ká fi eléyìí ṣe test fún yín, ká mọ̀ pé a ní fail nínú national general election wa, torí tágbára yín ò bá ká tọ̀sùn, agbára yín ò lè ká 36 states. Kò possible, kò possible ni. Wọn mathematics ò hàn, kò sí ìṣirò tẹ́ ẹ ṣe fún wa tá a fi gbà pàgbára yẹn ká. Kí ló dé? Àwọn ìbò tí ó kọ́kọ́ wáyé lẹ́yìn ìgbà tẹ́ wà lórí oyè ní Aṣíwájú, wọ́n dìbò Ondo State. A gbọ́ pé ìbò Ondo State ó lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ torí pé àwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn, wọ́n jẹ́ kí àlàáfíà jọba. Gbogbo àwọn tí wọ́n ti ṣe gómìnà sẹ́yìn pátápátá, gbogbo wọn náà lọ dúró pa sílùú yẹn pé kò gbọdọ̀ sí aburú, kò dẹ̀ wá sáburú náà. Tí gbogbo àwọn yẹn, àwọn former governor, tí wọ́n bá lọ pawọ́pọ̀, wọ́n bá lọ pawọ́pọ̀ ṣe ti Èkìtì bẹ́ẹ̀ yẹn tó sì rí bẹ́ẹ̀ náà, bàbá, tẹ̀sẹ̀ tèkìtì bẹ́ẹ̀ yẹn tó sì rí bẹ́ẹ̀ náà, sáwà pàgbára tí yín ọ̀ka ti state ẹyọ kan, ẹ̀yin odidi President orílẹ̀-èdè. Ṣe rí ẹ̀yin Ọ̀ṣun, ẹbí tí ó pè rà, ẹ̀yin Ọ̀ṣun, ẹ ṣọ́ra. Tẹ̀yìn bá ta ọfà sókè, kọ́fà yẹn tó délẹ̀ tó yí odó borí, tọba ayé ọ̀bà rí ṣètò ọ̀run òrí ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lérí ogun just because ìjọba àwa la wà lórí ìjọba àpapọ̀, tó bá ti torí ìyẹn ṣe tí ò tọ́ ní ilẹ̀ Yorùbá, ẹlẹ́dàá Yorùbá yóò dá fún ẹ o. Torí nǹkan tí ò tó ẹyọ kan tó o bá ṣe, Ọlọ́run ló mọ iye ẹ̀mí tí ó gbà. Nǹkan tí ò tó ẹyọ kan tó o bá ṣe, Ọlọ́run ló mọ iye èèyàn tí ó gbóúnjẹ lẹ́nu wọn. Nǹkan tí ò tó nǹkan tó o bá ṣe, tí ò jẹ́ ọ̀kan lọ tó o bá ṣe, Ọlọ́run ló mọ iye èèyàn tí ó sọ̀dẹ̀ ní yẹpẹrẹ. Tí o bó ní wọ́n náà bó ní yẹpẹrẹ ò sí ní gbẹ̀yìn yí ayé ẹ̀. Tí mi fẹ́ ni kí gbogbo ẹ̀yin tẹ́ ń wà ní Ọ̀ṣun, ẹ ṣàgbéjẹ máa wọ́, ẹ ṣe dáadáa ká lè fi dáadáa rántí yín. Ẹni tí ò bá ṣe dáadáa ò ní rí dáadáa láyé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èmi náà lẹ́gbẹ́ tí mo belong sí, ṣùgbọ́n tí màá bá wa máa fi jàjà pé lóòótọ́ gbogbo èèyàn ló máa ń wù pé ibi tó bá belong sí kọjá àwọn ni wọ́n gbégbá orókè, ṣùgbọ́n ṣé to the extent kó manipulate ni? Ṣé to the extent kó pààyàn ni? Ṣé to the extent kó já èèyàn nítàn mọ́ ni? Gbogbo ń tẹ́ ẹ bá ṣe lọ́lọ́run san padà fún yín. Gbogbo ń tẹ́ ẹ bá ṣe. Àwa mọ̀ pé àwọn tọ́ọ̀gì pọ̀, tọ́ọ̀gì ti pọ̀ lọ́sùn nísìn. Tọ́ọ̀gì ti pọ̀ lọ́sùn gan sìn. Tọ́ọ̀gì ti pọ̀ lọ́sùn o. A gbọ́ pé ẹ̀ ń rọ́ wọn wọlé ni. Wọn náà tọ́wọ́ ajọ́mọ tọ́ọ̀gì níbi tó rí rẹ̀ burú dé. O tún wá kúrò ní state tiẹ̀, ọ̀n lọ bá wọn ṣe tọ́ọ̀gì nílùú òdì kejì. Báyìí ni mo ṣe tí mo fi mú ẹ̀rùn ìsìn jẹ. Ṣé o ti gbàgbé pé ẹ̀rùn a máa mú jura wọn lọ? O ti gbàgbé pé ọmọdé kì í mọ náà dákí tẹgbẹ́ rẹ̀ ọmọ jò. Ìwọ ni ìwọ náà wá fẹ́gẹ̀. Onígbàgbọ́ pé kò sí tẹ́nìkan ó ṣe. Wàá mọ̀ pé tí ò bá sí tẹ́nìkan ó ṣe, ntọ́lọ́run ó ṣe ló pọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ready láti ṣe aburú nínú ìbò Ọ̀ṣun yẹn, ah, Ọlọ́run máa bá wa dojú tì wọ́n o. Bóyá nínú gbogbo ẹgbẹ́ tí ń contest, gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ pé kóun ó ṣe àìdá ló lè gbé òun dépò tó òun ń lọ, tàbí ló lè gbé èèyàn òun dépò tí ń lọ, tó sì ṣe àìdá náà, àìdá ọba, àìdá ọba. Gbogbo eléyìí tí mò ń sọ yìí, èyí tí mo kọ́kọ́ sọ síwájú yẹn ti tó pé a fẹ́ test ability Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mi ò sọ pé ẹgbẹ́ yín ò lè win, èyí sì sọ pé ẹgbẹ́ present governor lè win. Ẹni tó bá win nínú wọn, ká gbà pé win, kí gbogbo wa ó rí àrídájú pé lóòótọ́ ló win. Kì í ṣe influence ẹnìkan ló lò, kì í ṣe pé wọ́n lo agbára federal, tàbí pé kì í ṣe pé governor lo incumbency power as the governor of that state. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o. Ẹ̀yin táyé kàn, ẹ ṣayé eré, tòrólúgbọ́n ṣayé eré, Àrẹ̀sà ṣayé eré o, Ọ̀wáràngún àga ṣayé eré. Ẹ ṣayé eré kó dára. Bẹ́ẹ̀ bá ṣayé eré, ayé yín ò lè dáa. Èpè kọ́. Àwọn kan lẹ́ àwa kan lẹ́rù pé ń fi yà á jẹ tí ẹni tá a gbọ́wọ́lé lórí pé àwọn ò ní kú òlójú kan náà, tí ò bá jàjàbọ̀ lọ́wọ́ wa, ṣe é pé àwa náà ò ní lè kú òlójú kan? Àwa tá a gbọ́wọ́lé lórí, àwa gan ò ní lè kú òlójú kan náà. Tọ́lá àfẹ́ kó lọ ni, àfẹ́ dáhùn dúró síbẹ̀. Ọwọ́ tá a wá gbélé lórí, táwa náà bá ti kú òlójú kan, ọwọ́ yẹn ó kú lórí ẹ̀. Asákòókò àti kòkó ẹ̀ wọ́n jọ gbẹ ẹbẹ̀ ni.
So therefore, gbogbo ẹ̀yin bàbá bàbá wa lọ́sùn tẹ́ ẹ jẹ́ ọba, ẹ jẹ́ ká ṣe agbéjẹ́ mọ́wọ́. Ẹni tẹ́ ẹ bá rí tó ṣàbùrú, ẹ tú àṣírí wọn. Tẹ́ ẹ bá tú àṣírí wọn, ẹ bà orí ìtẹ́ tẹ́ ẹ wà jẹ́ ni. Àwọn alálẹ̀ dẹ̀ ń rí yín, àwọn alálẹ̀ ń rí yín. So ẹ má jẹ́ kí ìbò tá a fẹ́ dì lọ́sùn yìí kó balẹ̀ Yorùbá jẹ́. Ẹ má jẹ́ kí ìbò tá a fẹ́ dì lọ́sùn yìí kó borúkọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jẹ́. Tiyín ló le jù o, bàbá. Wàláì, tí ẹ rí i pé tí n bá ti lọ tí mo máa tún padà sórí yín, tiyín ló le jù lórí ọ̀rọ̀ election yìí o. Election state ẹyọ kan lè fẹ́ ṣe yìí o. Ẹ̀yin lẹ́ conduct gbogbo election 36 state o. Tẹ́ bọ́ wá sí kan tó bá bu yín lọ́wọ́, kí la ṣe? Trust wo la máa ní lórí yín láti lè conduct bí 30 30, bí 35 àbí 35 àbí 36 tó kù pẹ̀lú Àbújá? Kí lè fẹ́, ọgbọ́n wo lè fẹ́ dá sí tá a fi wà convince ní máa dára wa pé kò ní sí òjòrò, kò ní sábúrú? Ṣé ẹni mo kàn fi kíní yìí ṣe ìkìlọ̀ ní dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì, tó ń rọ̀ ní Ọ̀ṣun yìí. Orí ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe aburú ní òjàlé pẹ̀lú ògo Ọlọ́run, ọlá àwọn alálẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti plan aburú fún ọmọ làkejì ẹ̀ nínú gbogbo party tó fẹ́ contest, orí òǹtọ̀ ńlá aburú yẹn ó dálé. A lè mọ selection ká máa kọjá pé bàbá ti fẹ́ selection là kì í sọmọ ìyá mọ́, a kì í sọmọ bàbá mọ́, àmọ́ra wa mọ́. After all, election kọ̀tún la ẹ̀ẹ́jọ jẹ àmàlà ní búkàmbì kan ni, ẹ̀ẹ́jọ lọ bí ìnáwó lágbájá ni tí wọ́n ò sínú party rẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe jọ ń lọ náà, inú ara yín ò dùn síra wọn. Àwọn onímọ̀ wọ́n ní ìlú kan jọ sí pé nígbà tí Ọlọ́run ní kí Jubril lọ pa ìlú yẹn run, wọ́n ní ìgbà tí Jubril débẹ̀, ó jẹ́ déédéé àìlà, kò wá rí ẹyẹ mọ́. Gbogbo àwọn èèyàn ti wà mọ́sálásí, wọ́n wá ń kírun. Wọ́n ní àwọn onímọ̀ wá jẹ́ kó yọ wá wípé wọ́n lọ wá padà lọ bá Ọlọ́run pé, "Ọlọ́run, ìlú tó ní kí n parun yìí, tí ẹni wọ́n ń ṣe." Ọlọ́run sọ pé, "Ah, ṣé bẹ́ẹ̀ mi ni mo rán ọ pé kó lọ pa wọ́n run? Mo ní kó lọ pa wọ́n run." Ó tún wá débẹ̀ lásìkò òrùn mi, ó tún rí pé bákan náà ni, kò wà convince láti ṣe nǹkan tí Ọlọ́run ní kó ṣe. Ó tún padà lọ bọ́lọ̀ lẹ́lẹ́kejì lọ́wọ́ ni, "Ah, ṣé wọ́n lòun rán mi ń ṣẹ́ ni àbí mi ni mò ń rán ẹ? Àwọn tó ń wò tó rí pé wọ́n ń kírun yẹn, bí wọ́n ṣe dúró níwájú ara wọn yẹn, èrò aburú lè tó wà ń gbà sí tiwájú. Ètò àwọn wájú yẹn náà, ètò àwọn wájú rẹ̀, èrò aburú ló ń gbà sí lọ́wọ́lọ́wọ́ bọ́n ṣe ń kírun yẹn." Ìgbà náà ni Jibril wá ṣe padà lọ́bẹ̀ tí wọ́n lọ parí ìrìn àjò ìlú yẹn, gẹ́gẹ́ báwọn onímọ̀ ṣe wí o. Wọ́n sọ lójú mi ni o, wọn ò kéwò o, ṣùgbọ́n báwọn onímọ̀, àwọn àfáà wọ́n ṣe sọ lójú mi níjọ́ kan nìyẹn. Therefore, kò sí bó ṣe lè ṣe tó táyé ò rí ẹ. Báwo ọba tí ì rí ẹ, ayé ò rí ẹ. Ìwọ onímọ̀dàrú, a lè mọ̀ rí ẹ, ṣùgbọ́n ayé ò rí ẹ, ayé ò rí ẹ, ayé ò dẹ̀ ṣe ẹ́. So ó better kí kálukú tọwọ́ ọmọ ẹ̀ bọ epo bọ aṣọ ń sìn. Ẹ má lọ pa àwọn ọmọ wa ń pakúpa, ẹ má pa àwọn bàbá wa ń pakúpa, ẹ má pa àwọn ìyá wa ń pakúpa. Èyí tẹ́ ẹ pa lọ́sùn yẹn ti tó gẹ́. Èyí tẹ́ ẹ pa lọ́sùn yẹn ti, ah, Ọlọ́run, mo mọ̀ kan sára sí Jonathan o. Ó ní victory òun kò wọ́ọ̀tì tó ẹ̀mí ẹyọ ẹnìkan tí wọ́n pa lójú wọn. Rọra yọwọ́ yọsẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà dẹ̀ gbọ́ statement tó sọ yẹn. Àsìkò tiyín la wà yìí, àsìkò tiyín gangan àti kúrò lásìkò Jonathan tó ní irú èrò yẹn lẹ́mìí. Àwa bọ́ sásìkò tí a fẹ́ wo ntẹ́yìn ó ní lẹ́mìí against ẹ̀mí àwọn èèyàn. Òun ni mo fi sọ pé kẹ́ ẹ̀ ṣe léyìí kó dáa, kẹ́ ẹ̀ ṣe bí ó bá jẹ́ pé ẹ̀yìn gan lè wà lọ́sùn níjọ́ election yẹn, kò sí tó burú mẹ́.
Torí election yẹn máa sọ yín lẹ́nu gan. Election yẹn máa sọ yín lẹ́nu tó bá jẹ́ wípé àwọn èèyàn rí ọwọ́ mọ̀gòmọ́gó, èrú tàbójò oró ń bẹ̀. À, aṣíwájú, Ọlọ́run ní jẹ́ kókó bá ọjọ́ iwájú tiyín náà o. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Mo dẹ̀bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa lọ́sùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìwọ̀n tí àwọn bandits pa wá kù, ṣé sọ́wọ́ ara wa látọ̀ fi máa pa wá yòókù fún ara wa ni? Ẹ wò, mélòó làwọn bandits pa wá kù náà? So nísìnyí báyìí, àwọn bandits yẹn ò jáwọ́ tó, àwa ni ká tún lọ, ká lọ ra idà oríṣiríṣi àti bọ́ǹsìn ká máa fi para wa. Is that what you want? Gbogbo ẹni tó bá ní ẹ̀mí irú yẹn yóò bógun lọ ni o. Ogun ni ogun ntẹ́ ẹ fẹ́ jà yẹn ti sọ, èbò tẹ́ fẹ́ dì yẹn ti sọ ogun. Gbogbo ẹni tó bá lẹ́mìí aburú yóò bógun yẹn lọ ni. Ẹni tó bá lẹ́mìí ire, tí ò lẹ́mìí pé mo fẹ́ ṣèkà fọmọlẹ́kejì mi, ẹ bá mi pa torí òun ni ó ṣe ìdèwọ́ ìdènà fún mi. Gbogbo ẹni tí ò bá ti lẹ́mìí yẹn, fíní báyìí ni adìẹ bọ̀ oko ìmọ̀. Bí wọ́n ṣe bọ́ lára agi tí kì í nigi lára lọ́lọ́run ṣe ní fi ohun gbogbo níyín lára. Ṣùgbọ́n wàhálà burú àbúrò ọba ọ. So mo pé gbogbo ẹ̀yin tí wọ́n ó lò, ìwọ ọmọ wèrè, ọmọ wèrè, nítorí 50,000, 20,000 tí wọ́n fún ẹ, ìmọ̀ nǹkan tí 50,000 tó rà sí, ìmọ̀ tí 50,000 tó rà sí, tó wá jẹ́ pé nítorí ìyẹn ni wọ́n fi rán ẹ tí wọ́n lọ máa gbẹ̀mí ẹlẹ́mìí, tàbí tó lọ máa threaten èèyàn, tàbí tó fa ìdáyọ̀ ká má bàa wá sí ibi tí wọ́n ó ti dìbò. Ọlọ́run ó mú ẹ o. Ó lágbára jọ Ọlọ́run lọ o. Bó bá jù mí lọ, ó jọ Ọlọ́run lọ. Ọlọ́run ló lóògùn. Ọmọdé ò ní mọ náà dá kí tẹgbẹ́ rẹ̀ ọmọ jò. Ẹ̀yin èèyàn mi, ìní kí mọ́sálái sọ̀rọ̀ lórí election Ọ̀ṣun ni. Kí mọ́sálái sọ̀rọ̀ lórí election Ọ̀ṣun, ó ti súnmọ́ jù. Ṣùgbọ́n gbogbo wa gbọ́dọ̀ disabuse mind àwọn èèyàn pé kò gbọ́dọ̀ sógun, kò gbọ́dọ̀ sọ̀tẹ̀, kò gbọ́dọ̀ síjà. Àfi ogun àtọ̀tẹ̀ tẹ́ bá fẹ́ fi kó bá ọjọ́ iwájú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lókù. So bóyá Aṣíwájú náà máa wò yín ràn, kẹ́ ẹ fi ti eyín ti yín, kẹ́ ẹ fi ba dáadáa tí bàbá ń bàbá jẹ́. Bóyá yóò máa wò yín ràn, wọn pé ò ní wò yín ràn. Mo mọ Aṣíwájú for what he is. Ẹ jọ̀ọ́ torí tọlọ́hun, ẹ jọ̀ọ́ torí tọlọ́hun. Davido, ẹ̀yin náà fẹ̀mí ara yín balẹ̀ torí Ọlọ́run, fẹ̀mí ara ẹ balẹ̀. Gbà pé Ọlọ́run ó gba àkóso. Gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé à ń bọ̀ náà, ẹ̀yin náà fọkàn ara yín balẹ̀, gbà pé Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó gbà àkóso. Kì í sàṣẹ̀yìn méjèèjì yẹn náà ni nìkan lẹ́ ń contest state yẹn. Gbogbo tó bá wọ Ọlọ́run lọ́wọ́ máa ṣe. Gbogbo tó bá ṣe mọ̀ pé ọ̀tẹ̀ ló parapọ̀ tó ran bàbá wa Ọ̀tẹ́dọ́lá lọ́wọ́ lẹ́kọ̀ọ́ ńjọ́ sí. Abẹ́ ti gbàgbé. Ọ̀tẹ̀ ló ran bàbá wa, bàbá yẹn, bàbá wa yẹn lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jàjà òṣèlú, tẹ̀ ń jàjà kórí ó kù lọ́rùn, gbọ́dọ̀ wọn bá mú yín, àmọ́ bọ̀ síbi kankan nù ibi tẹ́ ẹ bá fẹ́ kó bọ́ sí, kílẹ̀ ẹ̀ bọ̀ lọ́n fà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe jẹ́jẹ́, tẹ́ ẹ fọwọ́ síbi tọwọ́ gbé, tẹ́ ẹ hùwà kínú Ọlọ́run á yọ sí election yẹn, inú Ọlọ́run á yọ sí. Mi ò ní sọ jù báyìí lọ. Gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun, pé Ọlọ́run ní fi yín sọ ilẹ̀ Yorùbá lẹ́nu o. Ọlọ́run ti ń fi yín sọ ilẹ̀ Yorùbá lẹ́nu lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Torí lẹ́nu bí ọdún kan, ọdún 2 sẹ́yìn, àwọn bandits nìkan la gbọ́ pé ó ń pààyàn. Àwọn Yorùbá ò para wọn. Ọ̀ṣun lẹ ti ń para ayé báyìí, bí ìgbà téèyàn ń pa ẹlẹ́dẹ̀ tàbí ìgbà téèyàn ń pa ẹran. Ẹ ti ń sọ ìlú yẹn, ẹ tún sọ state yẹn lẹ́nu gan. Mo regret pé state tó pín kúrò lára Ọ̀yọ́ nìyẹn lẹ ti ń lọ sírú yẹn. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ní báyìí wá jẹ́. Á ní pàdé ayọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà tí election yìí bá parí, gbogbo wa la ní àǹfààní àti bọ́ra wa lọ́wọ́ sí ìkẹwàá ara wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ jẹ́ opposition síra yín lẹ́ni àǹfààní àti bọ́ra yín lọ́wọ́ ńgbà tí ojú ìgbò yín bá sálẹ̀ sí pé kò sójú ronú election yìí. Kò ní jù báyìí lọ. Mo bẹ̀ yín. Fídíò tí mo máa ṣe lórí ọ̀rọ̀ election Ọ̀ṣun ni mo ti ṣe yìí.
Fídíò míì tí màá ṣe, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín ni pé à ẹ̀dẹ̀ gbọ́rọ̀ sí wa lẹ́nu. Mo dẹ̀ pé bẹ́ẹ̀ ni ó rí. Ẹ̀yin ará mi, kò ní jù báyìí lọ. Mo kí gbogbo wa wípé ojú ò fẹ́ra kù.